Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run. Ìkẹ́gẹ́ kó máa bá Ànábì wa Muhammad. Akí ọba ajákanṣọ kan tó kàn dé kan tó dákú tí ò ní kú, tí ò ní jẹ, tí ò ní mu, tí ò ní ná, tí ò ní lò. Ìkẹ́gẹ́ kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run. Tá a bá ní ká wo ibi tí ayé ń lọ lénìí, bó ti tọ́ ti kú, bó ti gbà ń ṣàìsàn, ṣùgbọ́n bó ti lè rí wa ń wọlé dè wá àkíyèsí gbà. Àyò kíyèsí gbà, ọmọdé máa wí wọ́n nígbà ò dáa, bí àgbà bá máa wí wọ́n nígbà ò dáa. Ṣégbà ni ò dáa ni àbáwá tá à ń bẹ nígbà láàdáa? Ìgbà dáa, àwa tá à ń bẹ nígbà láàdáa. Ohun tá a fi mọ̀ wípé ìgbà dáa ni wípé òjò ń rọ̀ lásìkò rẹ̀, òòrùn ń ràn lásìkò rẹ̀, ọyẹ́ ń jáde lásìkò rẹ̀, òyẹ́ ń jáde lásìkò rẹ̀. Èyí ń jẹ́ ká mọ̀ pé gbà dáa, àwa tá à ń bẹ nígbà làwa dáa. Báwo ló ṣe wá fà á táyé wá rójú láyé àtijọ́, táyé ò wá rójú láyé tá a wà lénìí? Láyé àtijọ́, ọkọ ń fọkànbalẹ̀ síyàwó, ìyàwó ń fọkànbalẹ̀ sí ọkọ, bàbá ń gbára lé ọmọ, ọmọ ń gbára lé bàbá rẹ̀. Ń fi ń jásí pé wọ́n ń pe Ọlọ́run ọba, Ọlọ́run ọba ń gbà, ó ń gbà àdúrà ń gbà náà. Ṣùgbọ́n láyé tá a wà lénìí, amọ̀kéwú, amọ̀ ìwé, alẹ́ àbá afákòtóra wọn látara wípé kí ni àtẹ̀lé ohun tí ń jẹ́ òfin Ọlọ́run ọba. Láyé tá a wà lénìí, bàbá tó bá lọ kí ọmọ rẹ̀ pé ní láti fi ojú kan sùn kó là kan sílẹ̀ ni, nítorí kò mọ ohun tó lè ṣẹlẹ̀. Èròǹgbà tiẹ̀ nìkan ló mọ̀, kò mọ tọmọ ẹ̀. Èròǹgbà ti ìyàwó ló mọ̀, ọkọ ò mọ ti ìyàwó, ìyàwó náà mọ tọkọ. Ìfi ń jásí pé ẹni arí láti jẹ ta a lè pè é lọ́rẹ̀ẹ́ mọ́ látara ìwà tí ń bẹ láyé lénìí. Ṣùgbọ́n kò gbọdọ̀ yà wá lẹ́nu ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an Karim. Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wal asri innal insana lafi usri illa alladhina amanu wa amilu solihati wa tawazzaw bil haqqi wa tawazzaw bis sabr. Wal asri, tó bá dé ìrọ̀lẹ́ ayé, Ọlọ́run bá ní oríṣiríṣi nǹkan ni yóò máa ṣẹlẹ̀ tẹ́ ẹ máa fi dá mọ̀ pé ìrọ̀lẹ́ ayé lélẹ́yìn. Kí lohun tí yóò máa ṣẹlẹ̀ ní wípé ayé àtijọ́ a gbà wípé oníṣàngó ló ń dirun, ṣùgbọ́n láyé tá a wà lénìí, àwọn oníṣàngó ò dirun mọ́, ọkùnrin ló tún wá ń dirun lénìí. Ẹ máa rọ́kùnrin yóò máa lo nǹkan obìnrin, obìnrin yóò máa lo nǹkan ọkùnrin. Èyí náà ni ẹ̀dá ò fi lè ní ò wá níba láfìfà tí ò tóra wọn látara wípé kí ni àti gbé òfin Ọlọ́run bá àti gbé jù sílẹ̀. Ló fi já sí pé tí n bá tẹ̀ ní ká wò ó, Èkó tá a wà ilé ní gbogbo ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì, Ọlọ́run ní gbàdúrà wa. Torí àwọn tá à ń fojú rí ó kọjá bẹ́ẹ̀, àfi k'Ọlọ́run kó gbà ní ìbádà fún wa. Ṣe bí gbogbo nǹkan tá a gbẹ́kẹ̀lé ká kọ́kọ́ gbé látọ̀dọ̀ àwọn tá a rò pé a lè fẹ̀yìntì, látòrí àfáà àti wòlíì, àwọn la rò pé a lè fẹ̀yìntì lénìí. Èyí ṣe tó wáyé pé àwọn gan ló wá ń gbà bọ̀dì. A gbà wípé tí wọ́n bá bí Ọlọ́run fún wa lánàá, àdúrà wa yóò gbà. Ṣùgbọ́n lénìí àdúrà tí wọ́n ló gbà dépò pé kí ni o, dépò pé wọ́n wá bí Ọlọ́run fún yàn. Nítorí pé kí ni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ dòdò nítorí àti gun mọ́tò, nítorí àti kọ́lé. Wọ́n ti gbàgbé pé ẹnìkan ò lè lé kó ba láyé àfọlọ́hun, ẹnìkan ò lè fà á kó tóra wọn láyé àfọlọ́hun. Gbogbo nǹkan Ọlọ́run bá ní yóò ṣẹlẹ̀ fẹ́ dà láyé ní yóò ṣẹlẹ̀. Bí àwọn bá tiẹ̀ wá kọ́lé 20 kó kọ́lé 30 náà, ìjọ tiẹ̀ rántí àtúbọ̀tán. Ìfi ń jásí pé àwọn wòlíì àti àáfàá àtàgbẹ́kẹ̀lé náà, díẹ̀ nínú wọn la rí ló jẹ́ ẹni Ọlọ́run, ló jẹ́ pé wọ́n rí jẹ wọ́n gbà fọlọ́run, wọn ò rí jẹ wọ́n gbà fọlọ́run, wọ́n rí mọ́ gbà fọlọ́run, wọn ò rí mọ́ gbà fọlọ́run ba. Èyí ò jẹ́ káyé wá rójú mọ́. Nígbà tí òkè tí wá bàjẹ́, kí ló wá dé tí ìsàlẹ̀ wá ní bàjẹ́? Ló fi jásí pé ta lẹni Ọlọ́run? Ìwọ gangan fúnra ẹ ló lè pèrè lẹ́ni Ọlọ́run látara iṣẹ́ tí ìwọ gan ń ṣe. Ìwọ gan fúnra ẹ ló mọ̀ pé òun ṣe ẹni Ọlọ́run látara iṣẹ́ tí ìwọ náà ń ṣe. Because ya alam ni jaran wa mọ̀ ya afa. Kò sẹ́nìkan tó mọ̀ kọ̀kọ̀ àfọ̀bà tí ń jẹ́ Allah. Ọlọ́run ní wal asri innal insana. Tó bá dìrọ̀lẹ́ ayé o, tẹ́ bá ti ń rí oríṣiríṣi nǹkan, yóò máa jásí pé láyé tá a wà lénìí, ẹran èèyàn ó lẹ́sìn jẹran ẹran àgbò lọ, ó lẹ́sìn jẹran màálù lọ. Nígbà tí yóò bá náà lọ gbórí ẹ̀dá ẹgbẹ́ tòun tí yóò máa ta ní 70,000, nítorí kíni? Nítorí àti lówó lọ́wọ́. Àwọn ibi tó já sí pé lọ́sàn-án ọkàn ó balẹ̀, lóru ọkàn ó balẹ̀, kò sígbà kankan tọkọ̀ ẹ̀dá balẹ̀ láyé lẹ́nu mọ́. Nínú tó já sí pé láyé àtijọ́ ńgbà tá à ń gbọ́ pé BRT, ọkọ̀ BRT, ọkọ̀ BRT, pé ọkàn yìí ó balẹ̀ ńbẹ̀. It's like LSTC, ọkọ̀ ayé àtijọ́ táwọn bàbá wọn ẹ̀gùn látijọ́, ọkàn wọn balẹ̀. Ṣùgbọ́n láyé lè ní ẹjẹ́ àwọn ohun tí ń ṣẹlẹ̀, ṣèjọba ni àbáwá ni? Díẹ̀ ń bẹ lọ́wọ́ ìjọba, díẹ̀ ń bẹ lọ́wọ́ tiwa náà. Nítorí pé kí ni èyí tó jẹ́ tìjọba ń bẹ̀ ni pé olè agbẹ́rin ní ń dájẹ́ olè agbádìyẹ. Èyí táwọn bá ṣe tí ò da tán bá mú wọn ẹ̀ nígbọ́n kankan lórí ẹ̀ mọ́.
Ṣùgbọ́n ìtàlámọ̀ kan bá ṣe ìyẹn lè máa tẹra mọ́. Ṣayé wá rojú ńgbà náà? Ayé ò lè rojú ńgbà náà mọ́, torí pé kí ni gbogbo àwọn tá a rò pa bàdájú òdodo lọ́dọ̀ wọn, àbá lọ́dọ̀ wọn mọ́. Wọn àlẹ́ nìkan tá a gbẹ́kẹ̀lé mọ́ àfọlọ́hun. Tábà náà gbẹ́kẹ̀lé ìjọba, à ń tanra wa ni. Bàbá náà gbẹ́kẹ̀lé sójà, Boko Haram ń pa wọ́n. Tábà gbẹ́kẹ̀lé ọlọ́pàá, àwọn Boko Haram ń pa wọ́n. Ta ló wá kò ta lè gbẹ́kẹ̀lé? Àfọlọ́wọn ba. Innal insana lafi usr. Ẹ máa ráwọn èèyàn, wọ́n máa bẹnu iṣẹ́ òfò. Inú iṣẹ́ òfò náà ní ká gírí olórí nítorí afẹ́ fi ṣòwò, ká gé apá lápá, ká fa orí, ká fa abẹ́, ká fa ẹsẹ̀ nítorí pé afẹ́ fi lówó. Tá a bá lówó náà, kí la fẹ́ fi dà? Àwọn tó níjẹta, àwọn dà? Àwọn tó ní lánàá, àwọn dà? Àwa tèmi náà, gbogbo tó bá wọn ká lè kójọ pátápátá, á padà sílẹ̀ náà ni. Ṣùgbọ́n tèmi ni wípé ìmọ̀ràn mi sí kó wá ni wípé ẹ jẹ́ á lọ ṣọ́ra. Ń ṣayé, a tún bá wọn débẹ̀, à ń ṣayé o. Bá a bá sí ń bẹ̀ mọ́, aláyé ó máa ṣayé. Ká rántí ọjọ́ tó wò ní wúlò, tọ́lá ò ní wúlò, tọ́mọ ò ní wúlò, típò ò ní wúlò, tí ò sí president, tí ò sí governor, tí ò sí minister, tí ò sẹ́nì kankan, tó jẹ́ pé àwọn nìkan ló wà níwájú Ọlọ́run bá. Ǹjẹ́ a rántí ọjọ́ náà? Ká sì lọ mọ̀ wípé a wà nínú ilé wa, tíná bá lọ, a tan generator, a tan fáànù. Generator wo ló ń bẹnu sàré? AC wo ló ń bẹnu sàré? Tẹlifóònù wo ló ń bẹnu sàré? Gbogbo tá a wá kójọ pẹ̀lú jìbìtì tá a já lóní tá a fi bo tiwa mọ́lẹ̀ yìí, ǹjẹ́ a rántí pé gbogbo ẹ̀ láṣẹṣe rò níwájú Ọlọ́run bá? Tá a bá rántí bẹ́ẹ̀, èmi àti wọ, ẹ jẹ́ ká hùwà rẹ̀, ẹ jẹ́ ká rú re, ká bá lè sọ ọ́ re. Ẹni tí ò bá rú re, kàmá tẹ̀ dínú tó dání, wọ́n kàmá tàmá tó dání, wọ́n kàmá tẹ̀sán àtàsùn. Ẹ̀dá kan ò ní jálè nílé kó fi bo tiẹ̀. Táàárọ̀ àtọ̀sán bá dáa fún, ọjọ́ alẹ́ ò lè dáa fún. Ló fi já sí pé ẹ jẹ́ ká gbogbo èèyàn lénìí, gbogbo èèyàn lénìí tó ń lo jìbìtì, gbogbo èèyàn lénìí tó ń pa èèyàn lẹ́kún, àárọ̀ lè dáa, ọ̀sán lè dáa, ọjọ́ alẹ́ ní kẹ́jẹ́ ká lọ wò. Wọ́n máa sọ pé akí ẹ̀yẹ́ rẹ̀ ò ti rá lẹ́ná, akí ẹ̀yẹ́ rẹ̀ ò ti rá lẹ́ná, òwúrọ̀ àtọ̀sán lórí tinú rẹ̀ ń dùn, akí ẹ̀yẹ́ rẹ̀ ò ti rá lẹ́ná. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ náà ni mo máa gba àgẹ́tẹ̀kọ̀ tí mo jẹ́ ìmáàmù Jamiu Asánbẹ̀. Bó bá ṣe rè wàá bá, bó ṣe rè wàá bá, ṣùgbọ́n rántí pé o lè dàárọ̀ kó má dalẹ́, o lè dalẹ́ kó má dàárọ̀, o lè lọ kó má dé mọ́, o lè gbé mọ́tò ẹ̀ lọ kó jẹ́ pé òkú ẹ̀ náà fi gbé njòrò dáadáa. Ẹrù tó ń dì yìí, rántí pé ẹni tó fẹ́ dì í lé lórí tí ẹ ò bá lè rú, wàá rú nǹkan rẹ o. Ìwọ tó ń pa ọmọ lọ́mọ lẹ́kún tó ní kí tiẹ̀ dáa, ó lè jèrè ọmọ láàárọ̀ kó má jèrè lọ́jọ́ alẹ́, kí wàá lè rí ń bẹ̀. Ọ̀dọ̀ ọmọdé, ọ̀dọ̀ àgbà, Ọlọ́run kó má ṣe gbàdúrà wa. Nàìjíríà, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ o. Ìlú Èkó má jẹ́ kó bàjẹ́, ìlú ẹnìkan má jẹ́ kó bàjẹ́, àtolórí àtọmọ ẹ jẹ́ ká ṣe dáadáa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala mursalin, AlhamduliLlahi rabbil alamin.